إلا فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أرجو الله وبا الله أترى إكياتي فوانا محمد àtàwọn aráalé àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo mùsùlùmí ní àpapọ̀. Ilé tí a máa fi bára wa sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ òun náà ni al-maisir fil Islam, ìyẹn ni tẹ́tẹ́ títa nínú ẹ̀sìn Islam. Kí ni ojú tí Islam fi wo al-maisir, tẹ́tẹ́ títa? Allah subhanahu wa ta'ala, a rí pé nínú nǹkan tí Ọlọ́run bá ṣe fún wa, òun náà ni ó ṣe wá ní mùsùlùmí tí ó ṣe wá ní ẹranko. Bákan náà ni ìṣe wá ní mùsùlùmí ó jẹ́ kí àwa máa yàtọ̀ láàrin ẹ̀dá Ọlọ́run ọba, torí pé ó ń bẹ nínú ẹ̀dá Ọlọ́run pé ìwà tí ó wà lọ́wọ́ rẹ̀ kò yàtọ̀ sí ìwà ẹranko. Ó dẹ̀ ń bẹ nínú ẹ̀dá Ọlọ́run, ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò yàtọ̀ sí ìwà ẹranko. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́dọ̀ Allah tó ṣe wá ní mùsùlùmí nínú èèyàn, kò wá ṣe wá ní èèyàn lásán, ìjẹ́ èèyàn wa ó ṣe wá ní mùmìnì. Ìwà ṣe wá ní mùmìnì, òun náà ni ó fi máa ṣẹ́ wá padà síbi òfin Ọlọ́run ọba. Yẹn náà ni nǹkan tí Allah Ta'ala tí ó ń fẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa, nǹkan tí Allah ṣe fún wa lóore tí a mọ̀ lè fi rántí Ọlọ́run ọba pẹ̀lú oore rẹ̀. Nínú oore Ọlọ́run ọba lórí wa, òun ni tí Allah subhanahu wa ta'ala ní huwa alladhi ja'ala lakumul arda dhalulan famshu fi manakibiha wa kulu min rizqi wa ilayhi nushur. Àwa la ti ṣe ilẹ̀ fún yín ní nǹkan tí a ṣe ní pẹrẹsẹ tí a tẹ̀ fún yín. Ìpẹ́ wa máa rìn lórí ilẹ̀ yẹn, kẹ máa wá ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá ń fẹ́ ní àrísìkí, torípé ọ̀dọ̀ Allah Ta'ala náà lẹ máa padà sí. Ẹ̀rí nínú ilé tí ó jẹ́ orí Ọlọ́run ọba, òní yóò jẹ́ kí èèyàn ní múmìnì kó máa rántí wípé ọ̀dọ̀ Allah ló máa padà sí. Gbogbo nǹkan tí Ọlọ́run bá bá fún òun nínú ilé ayé yìí ni, àbí nínú nǹkan tó bá ilé ayé ni, pé gbogbo ẹ̀ pátá ó gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Lára ìwà ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn, òun náà ni ìṣe pẹ̀lẹ́ pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá bá jogún fún yàn nínú dúkìá ni, nínú owó ni, nínú ọmọ ni, nínú àrísìkí ni. Gbogbo àwọn ilé wà nínú nǹkan tí èèyàn náà gbọ́dọ̀ ṣe àmójútó wọn. Lára ìwà ṣe àmójútó wọn, ó ní pé nǹkan tọ́lọ́run bá fún yàn, ojú ló fún wa ní, a gbọ́dọ̀ fi ṣẹ̀ sọ́lọ́run. Imú ló fún wa ní, a gbọ́dọ̀ fi ṣẹ̀ sọ́lọ́run. Ọwọ́ ló fún wa àti gbogbo àwọn oríkèríkè ara tó fún wa, a tún gbọ́dọ̀ wọn wá fi ṣe nǹkan tí yóò mọ̀ tako Allah. Nínú ẹ̀ náà wá ní owó tó bá fún wa, a tún gbọ́dọ̀ máa fi owó náà ká máa fi ṣe ìtako ti Allah Ta'ala. Òní Ànábì sallallahu alaihi wasallam ó ṣe àlàyé fún wa nínú hadith kan, ó ní ọmọ Ànábì Ádámà ipé tó bá di ọjọ́ ọgbẹ́ndẹ̀ alkiyama, yóò tí ní máa ṣiṣẹ́ padà kúrò níbi tí wọ́n ti máa ṣe béèrè lọ́wọ́ èèyàn.
Àfi kó ṣe kọ́ máa ṣe béèrè àwọn nǹkan márùn kan. Nínú àwọn nǹkan márùn tí wọ́n ṣe béèrè lọ́wọ́ yẹn lọ́jọ́ gbéǹde àkìyámọ̀, òun náà ni owó tí Ọlọ́run bá fún ẹ, fi mayafna, níbi tí ẹ ná owó náà sí. Ẹni tí Ọlọ́run bá jogún owó fún, tó wáyé pé owó náà ó ná síbi ìyapa Ọlọ́run ọba ni, yóò jẹjọ́ lọ́jọ́ gbéǹde àkìyámọ̀. Lára ìyapa Ọlọ́run ọba tí àwọn èèyàn wá máa ń náwó sí, òun náà ni almaisiru ń bẹ, yẹn ni tẹ́tẹ́ títa. Allah Ta'ala ó ṣe àlàyé fún wa nínú àyà al-Qur'an wípé wabtaghi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka minad dunya. Ìpé nǹkan tọ́lọ́wọ́ bá bá jogún fún ẹ, o gbọ́dọ̀ náà ní ìnákúnà, o gbọ́dọ̀ náà ní ìná àpà, o lè gbọ́dọ̀ náà ní ìná ìfìyàpọ̀ ọlọ́pàá pé wà mọ̀ ta tẹ́tẹ́, ó lè gbọ́dọ̀ náà ní ìná pé ilé ayé nìkan ló fi ń wá owó ojú rere àwọn tó wà ní ayé nìkan. Ọlọ́run bá ní nǹkan tí a jogún fún ẹ yìí, wabtaghi fi daral akhirah, kó máa fi nǹkan yìí, kó máa fi nǹkan yìí, kó máa fi wá daral akhirah. Yẹn náà ni èyí tí ó ní ṣe pẹ̀lú ọjọ́ gbéǹdé alkiyama. Kọtọ́lọ́wọ́ bá jogún fún wa, ìmọ̀ owó ni, ọmọ ni, ọlá ni, eléyìí a máa fi wá ọjọ́ gbéǹdé alkiyama ni. Allah ní wala tansa nasibaka mina dunya, má gbàgbé ìpín rẹ̀ ní ilé ayé. Pẹ̀lú nǹkan tí Ọlọ́run bá fún ẹ, wà á máa fi wá ọjọ́ gbéǹdé alkiyama, wà á máa fi ra àtibọ̀tán dáadáa fúnra rẹ̀ ní ibi tí wà á padà dé sí ní al-akhirah. Ṣùgbọ́n yẹn náà wà ní wala tansa nasibaka mina dunya, má gbàgbé ìpín rẹ̀ ní ayé. Wahsin kama ahsana Allahu ilayk, wà máa ṣe dáadáa sí àwọn èèyàn gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ṣe dáadáa sí ìwọ náà. Wala tabghi al-fasada fil ard. Bákan náà ni o gbọ́dọ̀ wá máa fi nǹkan tọ́lọ́run bá fún ẹ kó máa fi ṣe ìbàjẹ́ lórí ilẹ̀, torí pé Allah Ta'ala la yuhibbul mufsidin, kò fẹ́ràn àwọn tí wọ́n máa ń jẹ́ tọ́mọ́ wúwa òbílẹ̀ jẹ́ nílé ayé. Nínú nǹkan tí Ọlọ́run bá ń pè wá sí, òun náà ni nǹkan tó yọ Allah Ta'ala jogún fún wa, wípé àwọn nǹkan ó wà nínú nǹkan táwa náà gbọ́dọ̀ ṣe ní gbìyànjú nípa wípé a fi wá nǹkan tí Ọlọ́run bá pè ní halal, a máa fi tọ́ Ọlọ́run ọba, a máa fi wá halal rẹ̀. Àwọn nǹkan tí Allah pè ní haram, a ní máa fi nǹkan tó jogún fún wa káwa máa fi ṣe àwọn maharimullah. Torí ẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam nígbàtí ó ń ṣe àlàyé, ó sọ wípé nínú inna ruhal qudus nafatha fi ru'i anna nafsan lan tamuta hatta tastakmila Ajala. Wípé nínú nǹkan tí màláíkà tí ó mú wá tó ṣàlàyé fún òun pé ẹ̀mí kan ò ní máa kú o, àyàfi kó máa ṣe àṣepé nǹkan tí Ọlọ́run bá ti kádàrá pé yóò pè, hatta tastakmila ajalaha wa tastaw'iba rizqaha. Wípé ẹ̀mí kan ò ní kú àyàfi ọjọ́ tí Ọlọ́run bá kádàrá mọ́, àfìgbà tó ọjọ́ náà bá pé. Bákan náà ni arísìkí tí Ọlọ́run bá kádàrá mọ́, àyàfi ìgbà tí arísìkí náà bá ti pé. Ìgbà náà ẹ̀mí tó bá kú, ààrẹ ní àkúdá ó dẹ̀ ti fẹ́ lówó tán o, bó ṣe ikú ṣe pa nìyẹn. Àríkáwá ní àkúdá ó ti ṣe bísẹ́sì yẹn, wọ́n fẹ́ gbé owó lé lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ náà dẹ̀ ní kú dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti kádàrá wípé nǹkan tí àwọn ohun ti kádàrá mọ́ ibẹ̀ náà ni yóò pín sí ni. Allah ní Ànábì ní fattaqullaha, ẹ páyà Ọlọ́run ọba, wa ajmilu fi talab, ẹ dẹ̀ ṣe dáadáa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbi nǹkan tẹ́ ń kójọ. Wala yahmilanna ahadukum istibta'a rizqi an yatlubahu bi ma'siyatillah. Ẹnìkan ní yóò gbọ́dọ̀ wá máa wò wípé ó mọ̀ tí ń pẹ́ tó ń fi ń lówó, àbí ìpẹ́ ìlówó tó ń Ìlọ́ra tí ń wà níbẹ̀ débi wípé yóò wá sí síbi iṣẹ́ Ọlọ́run ọba, ipò wá fi ibi iṣẹ́ Ọlọ́run ọba yìí yóò wá fẹ́ fi kó owó jọ. Tó wá ṣe pé ó gbà pẹ̀lú nǹkan tí Ọlọ́run ọba sọ ni, tánàbí sọ ni, a gbà wípé Ọlọ́run ọba kò ní pa ẹnìkan àyàfi ìgbà tó kádàrá mọ́ pé àrísìkí rẹ̀ yóò dọwọ́ rẹ̀ àfi kí nǹkan náà dọwọ́ ẹ̀. Ọlọ́run wa Ànábì wá ní èèyàn gbọ́dọ̀ wá torí pé mo fẹ́ lówó, mo fẹ́ kó ọrọ̀ jọ, kó wá yapa Ọlọ́run ọba. Fa inna Allah ta'ala la yanalu ma indahu illa bi ta'ati. Ẹnìkan wá ní máa ṣalábápàdé nǹkan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba àyàfi pẹ̀lú ìtẹ̀lé ti Allah. Eléyìí náà ni wípé nǹkan tí a fi ń kó owó jọ, tí a fi ń kó ọrọ̀ jọ, yẹn náà ni èyí tó ní ṣe pẹ̀lú halal. Ẹni tó bá lóun fẹ́ kó ọrọ̀ jọ pẹ̀lú ma'siyatillah, ó lè rí kójọ kó rí mú jẹ nílé ayé ń bí, lọ́jọ́ gbé alkiyama kò ní mórí bọ́ kó níbi ìbínú Ọlọ́run ọba. Bákan náà ni ó tún wá lè lóun ṣe náà kó ayé ilé wọ́n ní ká má ṣe ni àwálẹ̀ ṣe amújẹgbé. Ìmújẹgbé yẹn ìmọ̀ ó mú jẹgbé ní agbègbè kan, tó bá dé agbègbè míì kí ọwọ́ òfin tún padà mú ṣe pé ìjìyà ó jẹ ní ayé, yóò tún jìyà lọ́jọ́ ìgbéǹde alkiyama. Torí ẹ̀ òun ni Ànábì fi ń sọ fún wa wípé ìyẹn ò gbọ́dọ̀ mọ́ wá pé mo fẹ́ lówó, mo fẹ́ là, mo fẹ́ lọ́lá, débi wípé wà wá máa fi tọ ìyapa Ọlọ́run ọba lọ. Torí ẹ̀ Ànábì wá nínú àwọn àsìkò kan wá ń bọ̀ ya'ti ala nnasi zaman la yubali al-mar'u ma akhadhu min amin al-halal am min al-haram. Ìpá àsìkò kan ń bọ̀ wá bá àwọn èèyàn tó pé àwọn èèyàn ò ní bìkítà ibi tí wọ́n ti ń rí owó wọn, nǹkan tí wọ́n ń jẹ sẹ́nu wọn, amin al-halal, bóyá nǹkan halal ni àbí nǹkan haram. Látara nǹkan halal àbí nǹkan haram, látara ìní bìkítà rẹ̀, òun lẹ́nu míì tọmáṣá ti sọ fún wípé wọ owó èyí wọ́n fi sí di MMM, tó bá ti fi síbẹ̀ iye thousand báyìí ni, tó bá fi 100 naira síbẹ̀ wàá gba ìlọ́po rẹ̀, ó fi 20 naira síbẹ̀ wàá gba ìlọ́po rẹ̀, ó fi 1 million síbẹ̀ wàá gba ìlọ́po rẹ̀. Òun ò wá níbi kíta wípé ẹ̀yin àfá, kí ni ìdájọ́ Ọlọ́run ọba níbi kìíní, Àmìnà halal Àmìnà haram, ṣé halal ni àbí haram? Yóò ti dáwó rẹ̀ síbẹ̀ tán. Gbà tí ó di pé mmm bá collapse, ó bá di kó káwọ́ mọ́ rí, ó bá di mo kú mo gbé mo dáràn. Ṣùgbọ́n ẹjọ́ kú tó gbé tó dáràn, kò sí ẹni ọ̀kan tó ti síbẹ̀, òun gangan fún rẹ̀ ló ti ara rẹ̀ síbẹ̀. Torí pé ìbá ṣe pé òun ló ṣe tán láti ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba ní àtọ̀rọ̀ Ànábì, kò ní tara rẹ̀ bọ́ mo kú mo gbé mo dáràn. Bẹ́ẹ̀ náà dẹ̀rẹ̀ lòmíìnì nínú èyí tó ń fi rò wípé òun lè là, kò rò pé òun lè gbé ara lé iṣẹ́ ọwọ́ ara ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń gbọ́kànlé òun ní pé owó tó ń bá ti rí, tó ń bá ṣáà ti dá sí di bàbá Ìjẹ̀bú, àbí náírà bet, àbí kọ́bọ̀ bet ni, àbí Naija bet, àbí sure bet, àbí gbogbo àwọn soccer bet, gbogbo àwọn ilé òun máa dáwó rẹ̀ síbẹ̀. Yóò wá ní ilé nǹkan tó simple ni, owó díẹ̀ ni, tó bá kàn ti predict ni, nǹkan máa jẹ ni. So irú eléyìí náà ni òun tí ara rẹ̀ bọ inú nǹkan tó ṣe pé ìmọ̀ kó mọ ìdájọ́ rẹ̀ nípìnlẹ̀, àbí kó tiẹ̀ ṣe pé kò mọ ìdájọ́ rẹ̀ ni, kò dẹ̀ ṣe béèrè. Torí ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n a máa sọ wípé kum aliman aw muta'alliman, pé kó jẹ́ onímọ̀ àbí kó jẹ́ ẹni tí ó ń gbìyànjú láti wá ìmọ̀, aw sa'ilan, àbí kó jẹ́ ẹni tí ó máa ṣe béèrè, wala takun khamisan, àwòbí àṣùgbọ́n mọ́ jẹ́ ẹlẹ́ẹ̀karùn. Eléyìí náà ni kò mọ̀, kò wá mọ̀, kò béèrè, kò dẹ̀ tún tọ́ ẹgbó mọ̀ lọ. So irú ẹni òun ni ẹni tó ṣe pé yóò padà máa kó sínú haram. So ẹni tó wá dá gbogbo rẹ̀ sínú bàbá Ìjẹ̀bú tán, lẹ́yìn tó ti kó ilé ìsìnlẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn tí ẹ̀fẹ́ mọ̀ nǹkan tí Islam sọ lẹ́yìn kò tọ́, kò bójúmu. Nínú nǹkan tí Islam wá láti dáàbòbò, tí ṣẹ̀ríà Ọlọ́run ọba tó wá láti dáàbòbò, Àwọn nǹkan yìí wọ́n pè wọ́n ní daruriyatul khams, àwọn nǹkan márùn kan tí í ṣe gbòógì nínú rẹ̀, òun náà ni ìdáàbòbò ẹ̀sìn, ìdáàbòbò ẹ̀mí wa, al-aqlu, ìyẹn ni làákàyè, wal-'irdu, ìjẹ́ ọmọlúàbí, wal-mal, àti owó. Ẹ̀rí dúkìá wa, ṣẹ̀ríà wá láti dáàbòbò owó wa wà lábẹ́ dúkìá, ṣẹ̀ríà wá láti dáàbòbò làákàyè wa, ṣẹ̀ríà wá láti dáàbòbò pé ẹnìkan ò gbọ́rọ̀ láǹkan mọ́ ẹnìkan lọ́pọlọ tí ó fi dá làákàyè rẹ̀ rú, ṣẹ̀ríà wá láti dáàbòbò. Wal-irdu, ìjẹ́ ọmọlúàbí ara wa, ṣẹ̀ríà wá láti dáàbòbò, àti ẹ̀sìn àdínù àti ànáfsù, yẹn náà ni ẹ̀mí. So àwọn nǹkan márùn-ún yìí, nǹkan tí ṣẹ̀ríà wá láti dáàbòbò ni. Hátà yìí tó tún gbé pá nínú rẹ̀ náà tún yẹ owó wa, dúkìá wa. Ànábì sallallahu alaihi wasallam ó ń jẹ́ kó yé wa pé ẹnìkan kò ní kápá láti tọwọ́ bọ owó ẹnìkan lọ́nà àìtọ́, ẹnìkan ò ní láti gba owó ẹnìkan lọ́nà àìtọ́, ẹnìkan ò dẹ̀ ní láti ṣe ṣùtá fún ẹnìkan, ìmọ̀ kó ṣe 419 fún ni, àbí kó gbá lójú ni, àbí kó tẹ̀ wá nínú àwọn ọ̀nà míì tí ìyẹn máa fi ń gbowó olówó. Ilé Islam wá láti dáàbòbò wípé ẹni yẹn ìjìyà ó máa bọ́ fún, yóò máa wà fún ẹni tó gbowó olówó lọ́nà àìtọ́. Hátà Allah subhanahu wa ta'ala náà sọ nínú àyà al-Qur'an nínú Suratul Nisa àyà ẹlẹ́ẹ̀karùn-ún, Allah sọ pé wala tu'tu sufaha'u amwalakum allati ja'ala Allahu lakum qiyaman warzuquhum fiha waqsuhum wa qulu lahum qawlan ma'rufa. Ìpé lára ìdáàbòbò owó wa, ó ní ẹ gbọ́dọ̀ gbówó yín fún ẹni tó gọ́ tó ponú, ìpé eléyìí ò kẹwàá ní kó máa ṣàmójútó owó yín, ìpé warzuquhum fiha, ẹ máa ràn wọ́n lọ́wọ́ níbẹ̀ ni, waqsuhum wa qulu lahum qawlan ma'rufa. Ẹni pé ẹni tó bá kó owó rẹ̀ lé agọ̀ lọ́wọ́, tó yẹn bá tó bá ṣe báṣubàṣu, kò sí blame lórí rẹ̀, torí pé Allah sọ fún wa pé ẹ má ṣe owó yín bẹ́yẹn, láti lè jí ká mọ̀ pé ṣẹ̀ríà wá láti dáàbòbò owó wa náà ni. Bákan náà ni Allah Ta'ala tún sọ fún wa nínú àyà Al-Qur'ani pé kulu washrabu, ẹ máa jẹ ẹ máa mu, gẹ́gẹ́ bó ṣe wà nínú Suratul A'raf àyà 31-32, ẹ máa jẹ ẹ máa mu, wala tusrifu, ìjẹ tẹ́ǹjẹ ẹ gbọ́dọ̀ jẹ haramu, ìmú tẹ́mú ẹ gbọ́dọ̀ mu haram, wala tusrifu. Bákan náà ni ẹ gbọ́dọ̀ ṣe ìnáàpà níbi jíjẹ yín, ẹ gbọ́dọ̀ ṣe ìnáàpà níbi mímu yín, innahu la yuhibbul musrifin, torí pé Ọlọ́run ọbọ̀ fẹ́ onínà àpà. Òun ni Allah Ta'ala wá ní kul man harrama zinata Allah allati akhraja li'ibadihi wa tayyibati minar rizq qul hiya lilladhina amanu fil hayati dunya khalisatan yawmal Qiyamah kadhalika nufassilu al-ayati liqawmin ya'lamun. Pé àìmọ́ sọ fún ọ ìrẹ́ Ànábì pé tàlẹ́ni tí ó ṣe nǹkan tọ́lọ́wọ́ bá ṣe lẹ́ṣọ̀ọ́, ta ló ṣe léèwọ̀ fún àwọn èèyàn, àtàwọn tó jẹ́ àtọ̀yìbá, àwọn nǹkan dáadáa mìíràn rízìkì, nínú àrízìkì yẹni nǹkan tí èèyàn fi àláàlì tí èèyàn fi rí, tàlẹ́ tí ó wà mọ̀ pé ní haramu fún yàn, nǹkan tó jẹ́ haram ó fojú hàn, nǹkan tó dẹ̀ jẹ́ halal ó fojú hàn. Ẹnìkan ò gbọ́dọ̀ wá máa pé nǹkan tó jẹ́ halali kó wá pé fún àwọn èèyàn ní haram. Allah Ta'ala ní máa sọ fún àwọn ní pé lilladhina amanu fil hayati dunya, ilé wà fún wọn o ní ilé ayé khali, àti àwọn tí ó gbọ́lọ́wọ́ gbọ́ àtẹni tó gbọ́lọ́wọ́ bá gbọ́, gbogbo yín Ọlọ́run bá pèsè àrísìkí ìjẹ̀mú fún. Ṣùgbọ́n tó bá dọjọ́ gbéǹdẹ̀ alqiyama, khalisatan yawm alqiyama, yóò máa bẹ fún àwọn mùmínì nìkan ni. Ọlọ́run ní bá ṣe máa ń ṣe àlàyé àwọn àmì wa yìí liqawmin ya'lamun, àwọn ọ̀rọ̀ wa fún àwọn èèyàn láti lè bá mọ̀. So inú ẹ̀ òun ni wípé inú nǹkan tí ṣẹ̀ríà wa dáàbòbò òun ni dúkìá wa. Ìwà dáàbòbò dúkìá wa, Ànábì fi ń sọ wípé nǹkan mẹ́ta kan Ó wà nínú ètò ṣe pé látọ̀dọ̀ mùmìnì kan, mùsùlùmí kan sí mùsùlùmí kejì, haramu ni maluhu wa damuhu wa irduhu, owó rẹ̀ àbí dúkìá rẹ̀ haramu ni. Mùsùlùmí kan ò gbọ́dọ̀ gbowó olówó kó wá ní owó yẹn o, pàtàrí wípé o kò gbọ́ Ọlọ́run bá gbọ́ láfi wá gba owó rẹ̀. Àbá rí pé kò kí ń kírun dédé ló wá gbowó rẹ̀ lọ́nà àìtọ́. Àbótí ẹ̀jẹ́ alájọ ni kó wá mọ́ gbowó lówó, kó gbowó lọ́wọ́ gbó wọn, tó bá rẹ̀ kan wá ní ìgbà tí wọn ò gbà pé bídíà pé òun ló jẹ́ kó gbó wọn sá lọ àbí tó kó wá mọ́ sọ eré nínú ọ̀nà tó ṣe pé Allah Ta'ala ní malluhu kullul Muslim ala al-muslim haram. Ó sọ lórí àwọn ànábì pé haramu ni kí mùsùlùmí kó kánu dúkìá mùsùlùmí kejì. Bákan náà ni ìkánu ọmọlúwàbí rẹ̀, ìmọ̀ kó bàjẹ́, kó sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ni, àbí kó ya pẹ́rẹpẹ̀rẹ lẹ́yìn, àbí kó tiẹ̀ wà níwájú ẹ̀ náà níbi tí ọ̀pọ̀ èrò wà, kó wá bàjẹ́, kó mọ bú, kó mọ pè ní pekùpè lórúkọ kókọ. Eléyìí náà dá ìbọmọlúwàbí yẹn jẹ́. Wàdámùhù, kò dẹ̀ tó wọ́rọ̀ tẹ jẹ́ rẹ̀ sílẹ̀. Tó gbọ́ àwọn eléyìí ó wà nínú nǹkan tí ṣẹ̀ríà wa tí ó wá láti dáàbòbò. Wá dáàbòbò ṣẹ̀ríà, òun gan ló wá tì wá débi èyí tí Allah subhanahu wa ta'ala tó sọ nípa èyí tí a mọ̀ sí al-maisir. Nínú àwọn nǹkan tí Ọlọ́run bá ṣe ní halalu fún wa, ó pọ̀ gidi gan jaburata. Torí ẹni Allah subhanahu wa ta'ala ní yá ayyuhal ladhina amanu kulu min tayyibati mimma kataba Allahu lakum. Ipé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ipé ẹ máa jẹ, ẹ máa mu, pàápàá jùlọ mina tayyibati, nínú àwọn nǹkan dáadáa tó ṣe pé Ọlọ́run Ọba ó pèsè fún yín. So àwọn nǹkan dáadáa tó Ọlọ́run Ọba pèsè fún wa ó pọ̀ gan. Nínú àwọn nǹkan tó wá jẹ́ haramu níbẹ̀, àwọn náà wá fojú hàn. Nínú àwọn èyí tó wá jẹ́ haramu níbẹ̀, àbí tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa wọn, òun náà ni nǹkan tí yẹn fi dúkìá yẹn ṣe nínú rẹ̀, òun ni almaisir wà. Kí ni nǹkan tí a ń pè ní almaisir? Almaisir ní èdè lásán, wọ́n ló wá láti gbólóhùn yẹ́sìrọ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé almaw'ud, irú ẹ̀ka ní wa'ida ya'adu maw'ud. Eléyìí òun ni kí nǹkan kó jẹ́ nǹkan tó rọrùn. Nínú èdè náà wọ́n a tún máa ṣàlàyé rẹ̀ wípé mina yus, òun wá láti ibi kẹ́límà Yusuf, wa huwa suhulat, òun náà ní nǹkan ìrọ̀rùn. Li'annahu akhdhu mal rajul bi yus, ìyẹn ni kí a gbowó olówó lọ́nà tó rọrùn. Inú ilé ẹ̀ẹ́rì ẹni tó ṣe 419 nísìn, ó kàn máa tẹ bọ́tìnì pápápápá, ó ti wọ́ ọkẹ́, ó ti wọ́ owó lówó. So irú ilé a ní mẹ́sìrì ni. Àbí kó tẹ parọ́ fún àwọn èèyàn ní pé ìwọ mówó tẹ wá, ìwọ mówó tẹ wá, káwọn náà dẹ̀ tẹ̀lé ní tẹ̀lé ìfọ́núfọ́ra. So irú tẹ̀lé yìí kó dẹ̀ gba owó wọn, ó ti ṣe èyí tí a mọ̀ sí yusuru au maisir nìyẹn, ẹni pé kí yẹn gbowó olówó ní ìrọ̀rùn. Àtọ́rù àti Mujahid ọ̀tọ̀wùs nínú àwọn àfáàgbà ní àwọn tàbí'un, wọn náà ṣàlàyé pé kullu shay'in min al-qimar, gbogbo nǹkan tó wá ti wá látara wípé èèyàn ta tẹ́tẹ́, fahuwa min al-maisir, òun náà wà lára nǹkan tá ń pè ní al-maisir. Hatta láàrù subyan bil-jaw, hatta eré mọ́dé táwọn kéèké máa ń ṣe láàrin ara wọn tí ó máa mú wípé wọ́n máa ń ṣe ìyanra ẹni jẹ. Ní eléyìí wà lára èyí tó mú wá ní ìtumọ̀ ní èdè. Ibn Abbas radiyallahu anhu gbà tó máa ṣàlàyé rẹ̀, ó ní al-maisir huwa al-qimar, wípé nǹkan tá ń pè ní qimar òun náà là ń pè ní maisir, pé kò sí yàtọ̀ láàrin wọn, ìtumọ̀ wọn nǹkan kan náà ni. Àárín àwọn àfáà mi wọ́n máa ṣe gbìyànjú láti tú lọ́tọ̀ọ̀tọ̀ pé kìmáàrù ó ń tú báyìí, maisiru ó ń tú báyìí, nítorí pé wọ́n á ní ọjọ́ ra wọn lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n yàtọ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì. Ṣùgbọ́n Ibn Abbas nínú èyí tí Ànábì ṣàlàyé pé òun náà ni ẹni tó fi ní àgbọ́yé jùlọ nínú ìṣàlàyé Qur'an, so òun náà ṣe lálàyé pé ilé maisiru òun náà ni al-qimar. Wọ́n ní kìmáàrù yẹn kana yataqarramuna fil jahiliya, Ila maji'il Islam fanahahumullahu an hadhihi al-akhlaq al-qabiha. Ìgbà àwọn èèyàn máa ń ṣe eré yẹni pé wọ́n á máa ṣe kìmọ́rù yẹn láàárín ara wọn kí Ìsìlámù tó dé. Bàtí Ìsìlámù dé, Ìsìlámù wá kọ ilé. So ilé ìtumọ̀ rẹ̀ ní èdè lásán nìyẹn. Ṣùgbọ́n ní ìfọ́síwẹ́wẹ́ àbí ní ìtumọ̀ nínú ṣẹ̀ríà, kí ni à ń pè ní almaisir? Ìtumọ̀ ní ṣẹ̀ríà òun náà ni kullu la'bi yakunu fihi ribhu li fariqin wa khisaratun li akhar. Ipé nǹkan tí a ń pè almaisir nínú Islamu, ó ní gbogbo eré tí ìyẹn bá ń ṣe, yakunu fihi ribhu, tó jẹ́ pé èrè máa máa wà ń bẹ̀ fún apá kan, wa khisara, òfò yóò máa wà ń bẹ̀ fún apá kejì. Huwa min al-maisir al-muharram. Ìpele ó jẹ́ nǹkan tẹ́tẹ́ yẹn náà ni tẹ́tẹ́ títa tí ṣe haram. Sawa kana al-la'bu bin nardi, ìbá ṣe wípé èèyàn ta tẹ́tẹ́ yẹn pẹ̀lú nardi, èyí tó ṣe ó jọ eré ludo àbí shatranji, òun làwọn olóyìnbó máa ń pè ní chess, àwògẹ́ ìmọ̀ àbẹ́ tó yàtọ̀ sí eléyìí, pé gbogbo eléyìí ó wà lábẹ́ tẹ́tẹ́. Pé eré tí àwọn èèyàn bá ti ń ṣe láàárín ara wọn, tán bá ní eré yìí o, lágbájá òun ló máa jẹ iye báyìí, bóyá àwọn méjì jọ fowó lẹ́ni, wọ́n ní lágbájá ni ó wà gba iye báyìí, òun wà ẹni tó bá padà wá jẹ́ èrè ó máa jẹ́ títí ẹ̀, kàsárọ̀ wà máa jẹ́ ti ẹnìkejì, pé òfó wà máa jẹ́ ti ẹ̀, ẹnìkan ó ṣàkàwọ́ mọ́ nínú àwọn méjèèjì. Wọ́n ní eléyìí òun ni à ń pè ní maisiru ní inú Islamu. Ìkanú àwọn àfáàgbà Aljarjani, pàtó máa ṣàlàyé ní zamani títí wọn, ó ní filqarn thamin, ní zamani ẹlẹ́ẹ̀kẹjọ yẹn ni lẹ́yìn ìjírá, ó ní èrò eléyìí tí a ń sọ yìí o, kullu la'bi, ó ní gbogbo eré tí a bá ń ṣe, yashtaritu fi al-ghalib min al-mutaghallibina akhdhu shay'in min al-mal'ubi ma'ahu. Ó ní ẹni tí ó jẹ gàba àbí ẹni tó borí ẹni kejì, wọ́n fi sínú májẹ̀mú pé yóò gba iye kan báyìí tó bá ti lè borí ẹni kejì, pé eléyìí òun ni èyí tí wọ́n ń pè ní al-maisir, tó jẹ́ pé òun gan ni wọ́n ń ṣe láyé títà wọn. Bákan náà wá ní nínú èyí tí wọ́n tún mọ́ fi ń ṣe àlàyé maisir, pàápàá jùlọ nínú ní àsìkò àìmọ̀kan síwájú kí Islam tó dé, wọ́n máa fi ń ṣe àlàyé rẹ̀ pé òun là ń pè ní al-istiqsam. Al-istiqsam yẹn òun ni tí Allah subhanahu wa ta'ala tó ṣàlàyé nínú àyà al-Qur'an. Yẹn ni wípé àwọn èèyàn ó máa fi nǹkan yẹn ṣe pé ẹni tó bá ní lọ́kì láàárín ara wọn, òun ni yóò máa borí. So lọ́nà méjì ni wọ́n fi ń gbà ṣe, ṣùgbọ́n àtọ̀nà kíní àtọ̀nà kejì oníṣẹ̀rí agbádánù. Kí ni nǹkan tí Allah sọ? Allah ní hurrimat alaykumul maytatu wad-damu wa lahmul khinzir. Pa àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run bá láti ṣe léèwọ̀ fún yín o, òkú ń bété ní, ẹ̀jẹ̀ ní, wa lahmul khinzir, ẹran ẹlẹ́dẹ̀, wa ma uhilla li ghayri Allahi bi, àti nǹkan tí wọ́n dú fún nǹkan míì tó yàtọ̀ sí Allah, wal munkhaniqat, ẹran tí wọ́n fún lọ́rùn pa ní, wal mawqudha, tí wọ́n lá ní nǹkan tí wọ́n jẹ́ ní nǹkan pa ní, wal mutaraddiya, àbí tó jábọ́ láti ibìkan, wan natiha, àbí tẹ́ràn kejì kan pa, wa ma akala sab'a, àbí èyí tí ẹran jẹ ní àjẹjẹkù, illa ma dhakkaytum, àyàfi èyí tí Ọlọ́run bá ní kẹẹ̀dú nínú wọn. Gbogbo àwọn ilé ta kàkalẹ̀ ìtẹ́ bá ti dú níbẹ̀ pé kò ní jẹ́ kí ó tó di pẹ́ mi kú lára rẹ̀, kò ní jẹ́ haram. Wa ma dhubiha ala nasab, àbí èyí tí wọ́n lọ tọ́rọ dú sórí òkúta òṣà ní ipé eléyìí, wa an tastaqsimu bil azlam, ibi táwa ń lọ gan nìyẹn, ipé kí ìyẹn wá máa ṣe istiqsam bil azlam, ipé dhalikum fisk, pé ìwà burúkú lélẹ̀. Istiqsam bil azlam òun ni kí ìyẹn máa wo wípé a dá nǹkan pọ̀ láti wá wo ẹni tó dá, àbí láti wo ẹni tí lọ́kì ẹ máa mú èyí tó dá níbẹ̀. Wọ́n ní ọ̀nà méjì ni gbà míì Táwọn Lárúbáwá fẹ́ jáde, wọ́n á mú ọfà wọn àbí kí wọ́n mú èyí tí a mọ̀ sí nǹkan tí yẹn máa ń ta ní spear wọn. Wọ́n wá fa là síbẹ̀, wọ́n sọ pé ifal la tefal, yẹn pé la tefal nahari rabbi, ifal amara ni rabbi, pé ṣe nǹkan báyìí, mọ́ ṣe ṣe. So wọ́n máa kọ nǹkan mẹ́ta yẹn, wọ́n máa kọ sí ara ọfà wọn yẹn. So wọ́n máa ní kẹ́nìkan tọwọ́ bọnú ẹ̀ kó mú, tó bá ti mú kan, tó bá pé á la tefal ló mú, pé nǹkan tó fẹ́ ṣe yẹn mọ́ ṣe nìyẹn. Tó bá pé ifal ló mú, pé nǹkan tó mú yẹn, ó mí pé ṣe nǹkan yẹn nìyẹn. Eléyìí tó bá jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹta ni, yẹn ni pé wọn ò ní kọ nǹkan kan síbẹ̀. Tó bá pé yẹn ló mú, wọ́n tún ní àkómà tó tún mú náà ni. So eléyìí ẹ̀hun ni pé bí pé kí ẹ máa wo àkọsẹ̀dáyé, àbí kí ẹ máa ro ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé, kí ẹ máa ro mọ́ irú yẹn máa ní istiksamu bil azlamu ní ẹgbẹ́ kan nìyẹn. Èyí tó wá jẹ́ ẹgbẹ́ kejì, òun ni pé wọ́n máa da ẹran pọ̀ láàárín ara wọn, wípé gbogbo ara ẹran báyìí. Lẹ́yìn tí wọ́n bá ti wá ara tán, bẹ̀rẹ̀ ni wọ́n máa ṣẹ̀ wá pín ní ìpín tí ò ní kárí wọn, wọ́n wá kọ orúkọ. So ilé tí wọ́n bá wá kọ yẹn, ẹni tọ́lọ́n bá wá kádàrá pó mú, òun ló ní lọ́kì. Èyí tí ó bá wá mú níbẹ̀ kò ní lọ́kì nìyẹn. So ilé ó ti mú ọ̀nà ṣíṣìn wá. Yẹn náà ni ìtàn ara ẹni jẹ àbí ìṣìkà fún ara ẹni. So eléyìí náà ó wà nínú nǹkan tó ṣe pé kò dáa. Nígbàtí eléyìí ni ìtumọ̀ al-maisir àti istiksamu bil azlam. Istiksamu bil azlam òun náà fẹ́ jọ mọ́ al-maisir. Yẹn ni nǹkan tí àwọn yẹn máa ń ṣe ní ìgbà náà, yẹn náà ni àwọn Lárúbáwá oko. So eléyìí ó wà nínú nǹkan tí ṣẹ̀ríà àti gbogbo àwọn yẹn ni àtàwọn èyí tó fara pẹ́ ní Ìsìlámù wá láti gba gbogbo ẹ̀dànù. Náà nínú àwọn nǹkan tó wá fara pẹ́ al-maisir, òun náà ni ìyẹn ni pé àká tó bọ́ sí nǹkan tó fara pẹ́, tá bá sọ pé al-maisir ó ní àwọn orígun. Kí dẹ̀ ni àwọn orígun ẹ̀? Yẹn ni nǹkan tó sopọ̀ mọ́ tẹ́tẹ́ títa. Àkọ́kọ́ níbẹ̀, a rí ìlà ìbáyìí, àwọn méjì tí wọ́n mọ̀ ta tẹ́tẹ́, ẹni pé eléyìí ló gbówólẹ̀, tọ́ náà gbówólẹ̀, eléyìí ni òfó máa bá, ìkejì òfò ní bá, àbí eléyìí ni ẹni tó ṣe pé yóò ṣoríire tí látara ọ̀nà àìdá yẹn, tí kejì rẹ̀ yẹn máa sọ pé oríbú jẹ́ títòun. So eléyìí ni àkọ́kọ́. Tẹ̀lé ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, òun ni wípé a máa rí owó tí wọ́n máa fi ṣe irú nǹkan yìí. Eléyìí ni tó ṣe pé àwọn afá ṣàlàyé. Then yàtọ̀ sí eléyìí ni àwọn rí Sheikhul Islami Ibn Taymiyyah rahimahullah rahmatan wasi'a. Ìkanú àwọn afá àgbà ni àwọn ṣe àlàyé fún wa pé ta bá rí al-maisir, wípé maisirani méjì ló pín sí. Àwọn ní kò rí ẹ̀ṣẹ́ àwọn ọ̀nà tí ọkọ̀ mú ọ̀rọ̀ yìí wá. Ọ̀rọ̀ tí Imam Maliki táwọn dúró lé lórí nìyẹn. Wọ́n ní maisiru maisirani, ìyẹn ni tẹ́tẹ́ títa ọ̀nà méjì ló pín sí. A ní maisirul qimar wa maisirul la'b, ipé tẹ́tẹ́ títa tó jẹ́ ojúlówó tẹ́tẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni tẹ́tẹ́ títa tó jẹ́ tẹ́tẹ́ tí gba làákà èèyàn kúrò níbi tọ́lọ́wọ́ ọba, ipé ìyẹn náà ni tẹ́tẹ́ títí eré ní ṣíṣe. Wá ní méjèèjì náà wá nìyí, haramu ni méjèèjì jẹ́. Yẹn ni pé kí ni ìdájọ́ tẹ́tẹ́ títa? So tán bá béèrè ìdájọ́ rẹ̀ lọ́wọ́ wa, a padà sí ìpìlẹ̀. Ìpìlẹ̀ yẹn ni nǹkan tí Allah sọ nínú Suratul Baqara, aya 219. Kí ni Allah sọ mẹ́ pé yasalunaka anil khamri wal maisir, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ìwọ Ànábì nípa ọtí mímu àti tẹ́tẹ́ títa. Kul fihima ithmun kabir, ipé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, wa manafi'u linnas, àǹfààní dẹ̀ tún bẹ ń bẹ fún àwọn èèyàn, wa ithmuhuma akbar min naf'ihima, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó pọ̀ ju àǹfààní tó ń bẹ ń bẹ fún àwọn èèyàn lọ. Ẹ̀rí eré ní dárájà tí Ọlọ́run bá gbé kó tó di pé ó ṣe àwọn nǹkan yìí ní haramu alalbata.
Ẹni pé kó tó rí pọ́lọ́wọ́ bá ṣe ní haram, Ọlọ́run bá ṣe nǹkan yẹn ní ìpele ìpele. Àkọ́kọ́ níbẹ̀, Ọlọ́run bá jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan ẹ̀ṣẹ̀ ni. So dárájà tọ́lọ́run bá fi sọ Kùránì kalẹ̀ ní ẹ pá ọtí tí wọ́n mú yẹn o, tẹ́tẹ́ tí wọ́n ń ta yẹn o, ẹ̀ṣẹ̀ pọ̀ ń bẹ gidi gan, àǹfààní dẹ̀ tún bẹ ń bẹ. So ẹni tí ó bá ní tí ó gbọ́rọ̀ Ọlọ́run bá yé, tí ó gbọ́rọ̀ Ànábì yé, òun ni wọ́n máa ka ọ̀rọ̀ Ọlọ́run bá fún yóò ní a ẹ̀dẹ̀ sọ pé ká mọ́ mú tí ẹni àwọn ọmọ ta tẹ́tẹ́, ó kàn máa lọ mú Suratul Baqara jáde ni. Ṣùgbọ́n Al-Qur'ani ni àbí àwọn àyà Al-Qur'ani yufassiruhu ba'duha ba'd, àwọn apá kan ó mọ̀ ṣàlàyé apá kejì ni. Tàbá ní àkàbá ìlórí láyà báyìí, a ní kí ni àyà míì wá sọ nípa àyà yẹn. So alẹ́ ni àkọ́kọ́ tí Ọlọ́run bá sọ kalẹ̀ ní ibẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run bá sọ àyà míì kalẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run sọ àyà míì kalẹ̀. Mo ní klọ́pù tẹ́lẹ̀ nígbọ́ àbí o malaria ni mo wá gbé mi, mo ṣẹ̀ṣẹ̀ treat ẹ̀ tán gan. Àbí o. Naam. Allah Ta'ala wá ní ya ayyuhal ladina amanu, púpọ̀ ẹ̀yin olùgbàgbọ́ òdodo, innamal khamru wal maisir wal ansabu wal azlam rijzun min amali shaitan fajtanibuhu la'allakum tuflihun. Pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ọtí mímu ni o, tẹ́tẹ́ ní títa ni o, wal ansabu wal azlamu rijzun min amali shaitan, àbí ìmọ̀ lọ dúró fún òòṣà ni, ìmọ̀ ṣe ìyẹ nǹkan wò látara ìta ṣàlàyé lẹ́ẹ̀kan ni pé gbogbo nǹkan yìí nínú iṣẹ́ èṣù ni, ẹ jìnà sí kẹ́lì bá jèrè. Kí lọ́lọ́run bá wá sọ ń bẹ́? Ó ní innama yuridu shaytanu an yuqi'a baynakum al-adawa wal-baghdha. Èṣù òun gangan ló tarí yín sí àwọn nǹkan yìí, kò rẹ̀ tí lè ṣe ilé, ó ń ṣe láti lè máa dá baynakum al-adawa, ìṣe ìmúra yín lọ́tà láti máa dálẹ̀ sáàrin yín ni, ìkórìíra ara yín láti máa jù sáàrin yín ni, nínú ọtí tẹ́ mú ìyá àti tẹ́tẹ́ tẹ́ ń ta. Torí ẹ̀ẹ́rẹ́ tó mutí, kò sẹ́nìkan tí mutí tó ṣe pé kò ní ya aṣa, kò ní ya oníṣọkúsọ, kò ní ya oníwàkiwà. Bákan náà ní ẹ̀ ní rẹ̀ tó ń ta tẹ́tẹ́, bóyá tẹ́tẹ́ tayò ní ẹlòmíì tó bá fẹ́ rẹ́dì láti bú ẹnìkejì, ìdí ayò ni, àbí tẹ́tẹ́ ti lúdò ni, àbí tẹ́tẹ́ náírà bet ni, gbogbo àwọn tẹ́tẹ́ yìí kò sí yìí kankan nú ẹ̀ tó ṣe pó sùn rárá. Allah wá sọ wípé ẹ ṣe kí ni, fàjìtẹnibú, ẹ jìnà sí wọn tefétefé, torí pé èṣù ó ń fi eléyìí dá ọ̀tá sílẹ̀ láàrin yín, ó dẹ̀ tó ń fi ìkórìíra ara yín, ó ń jù sáàrin yín ni. Ẹnìkan ò ní ta tẹ́tẹ́ kó ṣe pé ó wà sófò látara tẹ́tẹ́ tó ta, ipẹ́ ẹnìkejì ó wà dùnú, inú ẹ̀ wà dùn sí ẹni yẹn, yóò kún mú ìkórìíra wa nígbà alágbájá ló jẹ owó mi. Àti rí àti kàá nínú àwọn tó ta tẹ́tẹ́ ṣe pé ilé ìjẹ owó rẹ̀, ó tún jẹ ẹlòmíràn, ìyẹn tún ní á owó mi ló jẹ, ó tún gbéyàwó rẹ̀ náà lẹ̀, ó tún fi ìyàwó rẹ̀ ta tẹ́tẹ́. Bàtẹ́ni yí wá ti jẹ gbogbo nǹkan tó ta tán tí ò rí nǹkan mọ́, ó wá ṣe kíni, ó wá yọ̀bọ̀n wá pa ẹnìyẹn. So rí pé eléyìí yóò ká bainakumul adawa wal baghdha, a mọ́ jọta sáàrin yín àti kórè ara ẹni. Ẹwà àwọn tí wọ́n máa ń gbá bọ́ọ̀lù yẹn, tí wọ́n máa ń wo Real Madrid ní àti tani àti Chelsea, ẹ̀hẹ́n, mo mọ̀ pé gbogbo alamọ́ ń wò yẹn dáadáa. So Real Madrid àti Chelsea ni àwọn tí wọ́n bá ṣe pé wọ́n ti gbá wèrè rẹ̀, tó máa lọ sí ibi tí wọ́n ti máa ń ta tẹ́tẹ́ yẹn, wọ́n máa dídí gbé owó tó pọ̀ gidi gan. Gbogbo èmi làwọn ibi tí wọ́n ti máa ń ṣó DSTV káàkiri yẹn, ọ̀pọ̀ wọn ní wọ́n máa ń set àwọn kìíní ìkalẹ̀ tó ṣe pé àwọn yóò tún ta tẹ́tẹ́ ń bẹ̀, kò wọ́pọ̀ wípé kí wọ́n má ta tẹ́tẹ́. So àwọn èèyàn máa ta tẹ́tẹ́ ń bẹ̀, ìyẹn gan tún wà lára nǹkan táwọn náà fi make owó wọn. Hátà bọ́ọ̀lù yẹn gangan fúnra rẹ̀ náà ni tẹ́tẹ́ yẹn ó wà nínú nǹkan tí ó ń sọpọ́tù rẹ̀.
Kìí ṣe pé ìpìlẹ̀ bọ́ọ̀lù ní pé kí ẹmọ́ gba ìgbá bọ́ọ̀lù kìí ṣe haramu, ṣùgbọ́n àwọn nǹkan tó bá ti gun orí rẹ̀ látara tẹ́tẹ́ tí wọ́n ṣe lára rẹ̀ ní àtàwọn nǹkan míì bẹ́yẹn, àwọn eléyìí ònìyàn gbọ́dọ̀ jìnà sí ń bẹ̀. Ibi tí wọ́n bá tún wá rí wípé wọ́n ti ń ṣe àwọn nǹkan yẹn nínú nǹkan tí yẹn ń ṣe, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni òní kópa níbẹ̀ yìí. So irú ẹ̀ òun náà wá ní àwọn tí wọ́n máa ta tẹ́tẹ́ títí bọ́ọ̀lù, wọ́n ta tẹ́tẹ́ títí bàbá Ìjẹ̀bú, àwọn onígbá bọ́ọ̀lù ẹ̀tì bàbá Ìjẹ̀bú, àwọn míì scores làwọn máa láwọn wò, hátà àwọn fóònù gan wọ́n máa send àwọn mẹ́sẹ̀jì sáwọn èèyàn ní pé ó yá ẹ wò, tó bá mọ ẹni tó kọ́kọ́ kọ flag Nàìjíríà, tó bá mọ ẹni tó kọ́kọ́ jẹ president Nàìjíríà, ó yá Nnamdi Azikiwe, lágbájá, tàmẹ̀dù, tó bá ti tó kọ mẹ́ta sí, tó bá ti lè mú kan báyìí, wọ́n máa já 100 naira, wọ́n máa já 50 naira. Wọ́n náà ti ṣe kí nìyẹn, wọ́n náà ta tẹ́tẹ́ torí fóònù nìyẹn. Ìmílẹ̀ ni wọ́n máa gbé sílẹ̀ pé tó bá yẹ pé o mọ ìbéèrè báyìí, kí ni ánsà rẹ̀, tó bá ti ta tẹ́tẹ́ nìyẹn. Wọ́n lè béèrè nǹkan tó simple, wọ́n lè béèrè pé ìwọ tó bá mọ ibi tí Lagos State wà sọ, àbí ìwọ tó bá mọ capital Lagos State sọ, tó bá ti ń ṣe sọ báyìí, wọ́n kàn máa ẹwà wò, wọ́n lè wọ́n pé à 20 naira péré náà kúkú ni, ìgbà mí lè ní 10 naira ni. Èwo 10 naira tí wọ́n sọ yẹn, wọ́n ní about ká sọ pé network kan, wọ́n ní bóyá bí 10 million lórí network wọn. Inú 10 million yìí, kí èèyàn mẹ́wàá wá, èèyàn kí 10 million, kí 5 million wá ta tẹ́tẹ́ 10 naira níbẹ̀. Ẹ wo 5 million yẹn ká times ẹ̀ pẹ̀lú 10, èló ló jẹ́ yẹn? 50 million. So nínú 50 million yẹn, wọ́n kàn máa send sí wọn ni pé ó jẹ́ 1000 naira. So inú ẹ̀ máa wá dùn gan, àbí kán send pé wọ́n ti send credit 2000 naira sí ẹ pẹ̀lú tẹ́tẹ́ tó táǹsì. Inú ẹ̀ máa dùn wọn ní tó bá di lọ́la o, ẹ̀mẹ́wàá ni wàá play rẹ̀. So ẹ̀mẹ́wàá yẹn ni ẹlòmíràn máa ní àwọn náà máa play ẹ̀ ní ẹ̀mẹ́wàá bẹ́yẹn. So káwá times 10 times 10 lọ́nà mẹ́wàá lọ́nà mẹ́wàá. So àwọn máa jẹ́ bóyá bí 1 billion ní àbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa fún ọ ní pé o ti try, o ta lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n máa fún ẹ 1000 lẹ́ẹ̀mẹ́wàá, wá gba 10,000. So 10,000 tí wọ́n wá gbà yẹn ni ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ṣe kí nìyẹn, ló ti ṣòfò owó wọn. Ẹlòmí lè wá wò pé àwọn òkú ṣòfò kankan, 20 naira náà ni, 20 naira yẹn ó ti ná ní ọ̀nà haram. Tó bá dọjọ́ gbìndà alkiyama, gẹ́gẹ́ Ànábì ṣe sọ, ìyẹn máa jẹ́jọ́ bó ṣe ná owó ẹ̀ yẹn kó tó yíṣẹ̀ kúrò ní ibi tí wà ti ṣe ìṣirò. So eléyìí ni Allah Ta'ala ó ní nǹkan yìí haram ní fàjìtẹnigbó, torí lára ọ̀nà tó fi jẹ́ haram ó ní wípé àkọ́kọ́ Ọlọ́run wá pè ní haram wípé tẹ́tẹ́ títa ẹnìkan ó máa jẹ owó ẹnìkan. Ọ̀nà kejì tó fi jẹ́ haram ó ní pé yóò jẹ́ irinṣẹ́ èṣù tí fi dá ọ̀tá lẹ̀ sáàrin yín, tó dẹ̀ fi ń dá ìkórìíra ara ẹni, ìbínú ara ẹni tó fi ń dá lẹ̀ sí àárín yín. Wa yasuddukum an dhikrillah, ó dẹ̀ tún fi ń kọdí yín kó níbi ìrántí Ọlọ́run. Ó ní wa ani sọ́lá ní àti níbi ìrun yín ní kíkí, fahal antum muntahun, jẹ máa fi ilé ilẹ̀ bí sọlọ́run sọ ń bẹ̀. Lẹ́yìn náà lọ́lọ́run máa sọ pé, lẹ́yìn tó sọ pé ẹ jìnà sí tẹ́lómí a ní ó kàn ní ká jìnà sí ni, pé òun lè wà lọ́ọ̀kan kó lẹ̀ fẹ́ nìkan lówó pé lọ bá ń ta bàbá Ìjẹ̀bú. Ẹwọ àìmọye ẹni tó ṣe pé kò ní bọ́ ọmọ rẹ̀ nílé, kò ní satisfy ilé rẹ̀, ó lè máa kówó yẹn lọ sórí bàbá Ìjẹ̀bú. Láàrin àwọ kékeré náà ni, kékeré yẹn á wá mọ́ tí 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 débi ńlá. Ìmí ìwá ní á ní òun gángan kí ń play ẹ̀ pẹ̀tọ́ mọ́ ń fún yàn lówó. Pídà kí ní ẹ̀ gan ó ti fẹ́ sọ ẹlòmíì di wèrè pé à wèrè ló wọ́n bóun play rẹ̀. Tó má ti rí wèrè tó ń lọ lójú títì báyìí, wọ́n máa fa wèrè, wọ́n ní kó sàmọ́ sọ pé tó wá ti ń sọ yẹn pé à nọ́mbà wèrè tó bá gbà báyìí wà jẹ bàbá Ìjẹ̀bú ni. So òun gan ẹ tó lọ bá wèrè tó ń gba nọ́mbà wèrè, ẹgbọ́n gan tí ń ya wèrè díẹ̀díẹ̀, torí pé ẹn tí làákàyè ò pé tí ó wá ní òun gan, ó dàbí ẹgbẹ́ pé kó lọ bá ẹn tí làákàyè ò pé kó wá sọ pé à mo fẹ́ gbàmọ̀ràn lọ́wọ́ yín, owó mi mo ní 1 million, mo wá wo ibi tí máa dáwó yẹn sí. Ṣé tí wèrè bá sọ fún pé owó yẹn kó kàn náwó sí pé dá fún lágbájá, ṣé irú ẹni yẹn lè kówó yẹn fún lágbájá yẹn? Kò ní ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni owó tó wá lọ bá wèrè pé ó yá fún mi nọ́mbà, mo fẹ́ fi owó yẹn, mo fẹ́ ta bàbá Ìjẹ̀bú. So èyí kan máa sọ wátawàta, ó bá di pé ó bọ́ sí, tó bá lọ ta bàbá Ìjẹ̀bú tó tọ́. So tó bá lọ ta náà, Tó bá wíìnì, wèrè ẹ tí wá di òṣà kan nìyẹn lọ́dọ̀, ó ti di òṣà kúnlẹ̀ bọ̀. In fact, ìmí máa lọ raṣọ fún àwọ̀ apọ́n wèrè lé gidi gan. Kò sẹ́nìkan tó ní kí yẹn mọ́ pọ́n wèrè lé, ṣùgbọ́n kìí ṣe ọ̀nà ìyapa Ọlọ́run kárí à mọ́ ń pọ́nlé torí pé òun ni ó ṣokùnfà dáa owó tó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ilé Allah Ta'ala ní fàjìtẹ̀nìbú ẹjìnà sí torí nǹkan tí mú wá. Ètò wá jẹ́ pẹ̀yẹ Allah ní yá ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum bainakum bil batil illa an takuna tijaratan an taradin minkum. Ìpé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ gbọ́dọ̀ máa jẹ owó ara yín lọ́nà àìtọ́, illa an takuna tijaratan, àbí kó jẹ́ pé lọ́nà òwò ní ṣíṣe, ẹnìkan ò gbọ́dọ̀ gbowó ẹnìkan, àpẹ́ pé ẹ ti ṣòwò sí ní pé lágbájá, mo fún ẹ lówó mi yìí látara pé ó rajà lọ́wọ́ mi nínú ẹ̀dẹ̀ ta fún ẹ àdẹ̀gbà owó an taradin minkum, ẹ̀mẹ́jì dẹ̀ jọ yọ́nú sí pé ṣùgbọ́n kó wá gbowó lówó kó kàn jáwó ẹgbà ní ilé yóò dá láìsí pé ó yọ́nú sí. Ṣùgbọ́n tó wáyé pé òun ló fún ẹ lówó yẹn pé ó ra nǹkan lọ́wọ́ ẹ, àbótà nǹkan fún ẹ, àbótí ẹ̀ dáṣẹ lówó yẹn lọ́nà títí yíbá pé mo dáṣẹ, kò sí láìfí níbẹ̀. Ṣùgbọ́n tó wá ya ilé tó ṣe lọ́nà tí ó tọ́ yìí, Allah Ta'ala ní ẹ gbọ́dọ̀ ṣe pé nǹkan àrámù ni. Ó ní Allah ní wala tattabi'u khutuwati shaytan nínú Suratul Nur pé ẹ má tẹ̀lé ojú pàṣẹ èṣù. Wa man yattabi' khutuwati shaytan fa innahu ya'muru bil fahsha'i wal munkar. Pẹ̀lú tó bá tẹ̀lé ojú ọ̀nà shaytan, a máa pààyàn láṣẹ níbi alfàṣà, ìwà pòkí, ìyapọ̀ Ọlọ́run Ọba àti almunkar, nǹkan tí Ọlọ́run Ọba kórìíra. Walaula fadlullahi alaykum, ìbá ṣe ọlá Ọlọ́run Ọba lórí yín ni, wa rahmatuhu, àti ìkẹ́ rẹ̀, ma zaka minkum min ahadin abadan, ẹnìkan ò bá ti mọ́ níwájú Ọlọ́run Ọba láíláí. Walakinna Allaha yuzakki man yasha, ṣùgbọ́n Ọlọ́run Ọba a máa mọ́ ẹnikẹ́ni tó bá wù. Wallahu sami'un alim, pé Ọlọ́run Ọba òun ọba tí gbọ́, òun náà ni ọba tó mọ gbogbo nǹkan. So ilé àyà Al-Qur'ani nìyẹn. Gbogbo nǹkan tá ń kà nù àyà yìí, ó ní pé Ọlọ́run Ọba ó ń kọ̀ndẹ́mù nǹkan tí a ń pè ní almaisir. Almaisir oríṣiríṣi ọ̀nà ló lè gbà wá. Ó lè gba ọ̀nà títí tẹ́tẹ́ ní títa, yóò mọ̀ wá lára bí àyàn ń gbá tébù tẹ́nísì ni, yóò mọ̀ wá lára pé èèyàn ń gbá bọ́ọ̀lù ni, yóò mọ̀ wá lára àwọn nǹkan míì tó ṣe pé ìpìlẹ̀ wọn kìí ṣe haram. Àwọn nǹkan kan wá wà tó ṣe pé ìpìlẹ̀ wọn haram ni, wọ́n jẹ́ haramu torí pé Ọlọ́run bá pè wọ́n láramu. Inú ẹ̀ ni pé tàbí kò sí tàbí ṣùgbọ́n tẹ́tẹ́ mọ́ ń sábà wọnú rẹ̀. So àwọn ilé àti tó jẹ́ ìpìlẹ̀ ni àti tó jẹ́ fòróró ni tó gun orí ẹ̀, gbogbo ẹ̀ náà ni a ní láti jìnà sí ni. Àwọn èyí tó jẹ́ haramu bẹ̀, òun ni tí Sheikhul Islami yẹni Ibn Taymiyyah rahimahullah rahmatan wasi'a àti Ibn al-Qayyim al-Jawziyya, bákan náà Imam Maliki, àwọn ní maisir, tẹ́tẹ́ títa, a máa wá lọ́nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́, a máa wá lọ́nà títí wípé tẹ́tẹ́ ní nǹkan yìí, látara wípé Ànábì pè ní tẹ́tẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni wípé a máa wá lọ́nà eré tí ìyàn ń ṣe tó gbà làákà ìyàn, tó kó yàn kúrò níbi ìrántí t'Ọlọ́run Ọba, tó mú ọ̀tá wá láàrin ìyàn, àbó ń mú ìmọ̀ lọ kírun, ó mú wá síbẹ̀. So àwọn ilé ó wà nínú agbègbè tí a wà mọ̀ gbà discourse rẹ̀, torí pé àìmọye àwọn eré là ń ṣe láwùjọ wa lénìí tó ṣe pé a ní rí pàtó pé násù kan tánàbí fi ṣàlàyé pé nǹkan yìí haramu ni, ṣùgbọ́n a mọ̀ padà sí ibi ìpìnlẹ̀ wípé nǹkan yẹn o tí ó bá jẹ́ haram, àkọ́kọ́, ṣé kò kọ dí wa níbi ìrántí Ọlọ́run Ọba? Ẹ̀kejì, ṣé kò kọ dí wa níbi ìlọ kírun? Ẹ̀kẹta, ṣé kò mú ọ̀tá wá láàrin wa síra wa? Ṣùgbọ́n àwọn eléyìí nìkan tí yẹn ní láti wò, torí ẹ̀ láàfin mọ́ lẹ́pọ̀ mọ́ nǹkan tí Sheikhul Islami Ibn Taymiyyah tí wọ́n sọ. Yàtọ̀ sí ibi tí Ọlọ́run bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí ní haram, a rí nínú àwọn ọ̀rọ̀ Ànábì náà sallallahu alaihi wasallam, nínú àwọn ahadith Tí Ànábì náà ti jí ká mọ̀ wípé almaisir haramu ni ó jẹ́. An Abi Hurairah radiyallahu anhu, àrí ẹgbàwá kan tí Abu Hurairah kọ́lọ̀bá yọnu sí tó gbà wá, ó sọ wípé man halafa minkum faqal, ẹnikẹ́ni tó bá mú ìbúra wá nínú yín, ó wá ń sọ nínú ìbúra rẹ̀ wípé fi halfi billat, ó wá ń búra pẹ̀lú Allah, falyaqul la ilaha illallah, wípé nǹkan tí yóò fi pa ìbúra yìí rẹ́ kó tètè sọ wípé la ilaha illallah. Wọ́n ni wa man qala li sahibihi ta'ala uqamiruka, ẹni tó bá pé ọmọ ìyá rẹ̀ pé wá ń bí jẹ́ ká ta tẹ́tẹ́, wípé falyatasaddaq, wípé ní ti ṣẹ̀ pẹ̀lú gbólóhùn tó sọ yẹn, kó lọ ṣe sàárà. So ilé ìfi ń yé pé ìsọ̀rọ̀ lásán pé já ta tẹ́tẹ́ haramu ni, kó tó wá kan ìta tẹ́tẹ́ yẹn. Gẹ́gẹ́ bí Abu Hurairah radiyallahu anhu ṣe gbà wá, àrí ẹgbà àti Ibn Mas'ud radiyallahu anhu tó wà nínú Musnad Imam Ahmad, ó sọ pé Nabi sallallahu alaihi wasallam qala, Ànábì tí kí àtọ̀lá mẹ́ fún ṣàlàyé báyìí pé alkhailu thalatha, yẹn ni ẹṣin taari yẹn, torí pé nǹkan tó gbajúmọ̀ láyé àwọn Lárúbáwá ni ó ní mẹ́ta ni o. Fafarasun lil Rahman, fafarasun lil insan, àwọn ẹṣin kan wà tó ṣe pé fún tọ́lọ́run ọba ni, àwọn ẹṣin kan wà fún èèyàn ni, fafarasun lil Shaitan, àwọn ẹṣin kan wà tó wá jẹ́ ẹṣin ti èṣù. Wá ní fa'amma farasun Rahman falladhi yurbitu fi sabilillah, òun ni ó ní ẹṣin tó jẹ́ tọ́lọ́run, òun náà ni ẹṣin tí yẹn dè mọ́lẹ̀ pé eléyìí o, nígbà tí ogun bá yá lójú ọ̀nà Ọlọ́run ọba, wọ́n máa gbé ẹṣin yìí jáde, wọ́n máa fi jagun sójú ọ̀nà Ọlọ́run, yóò máa gbalada níbẹ̀. Ó ní fa'alfuhu wa rawthuhu wa bawluhu wa dhaka ma sha'a Allah. Ó ní eléyìí ó wá ń ṣe ìtọ́jú rẹ̀ wípé nínú gbogbo àwọn tó ń ṣe, bóyá ìgbẹ́ ni, ìtọ̀ rẹ̀ ní gbogbo ẹni, ó dè mọ́lẹ̀ pé Ọlọ́run ni mo ṣáà dè ẹṣin mọ́lẹ̀ fún. Ó ní àmọ́ ẹṣin èyí tó jẹ́ ti Shaitan, falladhi yuqamiru aw yurahan alayhi, ó ní èyí táwọn èèyàn fi máa ń ta tẹ́tẹ́. Eléyìí gbajúmọ̀ láyé àwọn Lárúbáwá, ó dẹ̀ tún gbajúmọ̀ láwùjọ èní náà. Tí ẹ bá lọ sí àwùjọ àwọn ilẹ̀ àwọn òyìnbó, wọ́n lé àwọn ẹṣin èṣù. Èèyàn ni pé kìí ṣe èṣù ló ra àwọn ẹṣin fún wọn, ṣùgbọ́n wọ́n fi ń ṣiṣẹ́ èṣù débi wípé wọ́n tò wọn kalẹ̀ ní àwọn ẹlòmíì ni ó ti di bílọ́níà látara àwọn ẹṣin yẹn, ẹlòmíì dẹ̀ ní ó ti parẹ́ látara àwọn ẹṣin yẹn, ẹlòmíì ti di ẹdún arinlẹ̀ látara àwọn ẹṣin. Kí lẹ́nà wọ́n fi àwọn ẹṣin yìí ṣe? Wọ́n wá dè wọ́n mọ́lẹ̀ pé wọ́n máa fi wọ́n máa fi gagbága láàrin àwọn ọmọ sáré, èyí tó bá ti lè sáré jù òun ni ó win. So ìwà sáré kò ṣe kókàn mọ́ sáré lásán kí ni wọ́n kàn mọ́ dùn, ìsáré wípé wọ́n gbowó ńlá lálẹ́ ni. Eléyìí almaisiru òun ni eléyìí. So ní farasul insan, pé èyí tó wá jẹ́ ẹṣin ẹlẹ́ẹ̀kẹta òun ni ẹṣin tèèyàn tó dè mọ́lẹ̀, yaltamisu batniha fàyà tẹ́sùrù min fakri, tó jẹ́ pé pẹ̀lú ẹṣin ló fi ń jẹun, ló fi ń bọ́ ara rẹ̀, ló fi ń bọ́ ara lé rẹ̀. So pé eléyìí kò sí láìfi níbẹ̀. Ẹ wò, nǹkan tá Ànábì ń ṣàlàyé náà ni ibi tí mẹ́sìrù tó tún jẹ́ haramu nínú hadith. Nínú ẹgbàwámi ti tàbí Ibn Mas'ud bákan náà, ó ń ṣe àlàyé nínú eléyìí tó tún súnmọ́ eléyìí. Ó ní Ànábì sallallahu alaihi wasallam ó sọ pé iyyakum wa attani alka'batani almawsumatani allatani tarjani shajara fa innahuma maisirul ajam. Eléyìí náà ó fi ṣe àpèjúwe ẹṣin ni nínú èyí tó ṣe pé àwọn èèyàn máa fi sáré, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi ń ṣe tẹ́tẹ́, ní pé nǹkan haramu ni. So eléyìí ni láti lè jẹ́ ká mọ̀ pé almaisir haramu ni. Bákanáà Ànábì sallallahu alaihi wasallam ní gẹ́ bí ẹgbàwá títí Sulaiman bin Buraida an abihi, ó ní Ànábì sallallahu alaihi wasallam ní man la'iba bi nardashir faka'annama sabagha yadahu fi lahmil khinzir wa dami. Ìgbẹ́ ẹnikẹ́ni tó bá fi nǹkan tí a ń pè ní nard, nard eléyìí òyí tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá ni, ó dà gẹ́gẹ́ bí eré ayò, eré lúdò ní títa, wọ́n máa ń pè ní backgammon, ṣùgbọ́n láyé tí wá ń bí èyí tó súnmọ́ òní lúdò.
Kí yẹn mọ́ mú dice, ìmọ̀ kí yẹn mọ́ fi ta lúdò ni, àbí kí yẹn mọ́ jùlẹ̀ kí yẹn mọ́ fi róòlù ẹ̀ ni, àbí kí yẹn mọ́ ta ní ìta bí ayò ni, pẹ́ pé kí ní lúdò yẹn dice yẹn náà nìyẹn lò. Ànábì ní ẹni tó bá fi nǹkan yìí ṣeré o, fàkàánàmà sábàgà yàdáwó fi lahmil khinzir wa dami, ó dà gẹ́gẹ́ bí ẹni tó tọwọ́ rẹ̀ bẹnu ẹran ẹlẹ́dẹ̀ àtẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ ni. Tó lẹ́yìn fi ń yé wípé àwọn nǹkan wọ̀nyí haramu ni, torí pé Ànábì pè ní haramu ní ìpìlẹ̀. So ẹni eré tí yẹn bá wá ń ṣe tó bá ti mú eré lúdò dání, eré ọmọ ayò dání, a sọ pé eléyìí tánàbí dárúkọ yẹn haramu ni ní ìpìlẹ̀. Èyí tó bá ti ń jẹ́ pé ó mú irú eré tó súnmọ́ wọn, a ní àwọn nǹkan yìí náà haramu ni. Èyí ká wò dáadáa. Láyé Ànábì sallallahu alaihi wasallam, ààrí tí a mọ̀ sí ayò nígbà náà, ṣùgbọ́n àwọn èèyàn lẹ́ni wọ́n a máa ta ayò, ìmọ̀ kí wọ́n máa ta pẹ̀lú Dáìsì ni. Tó wáyé pé wọ́n fi Dáìsì ta, ìpìlẹ̀ rẹ̀ ní pé haramu ni. Tí wọ́n bá wá fi Dáìsì ta, èyí tó máa tẹ̀lé ní nǹkan tí wọ́n ń ta pẹ̀lú, inú nǹkan tí wọ́n fi ń ta, a ìmọ̀ kí wọ́n máa ta látara wípé àwọn ń ta tẹ́tẹ́ láàrin ara wọn kí wọ́n máa gbówó lẹ̀. Ìmọ̀ kí wọ́n máa ta látara wípé tó bá di àkókò oorun ò ní lọ kírun. A sọ pé haramu ni ní agbègbè yẹn náà bẹ́yẹn, torí wípé nǹkan yẹn ó ti wọ́n sí ìdí haram. Ó dẹ̀ wà nínú nǹkan tí Ọlọ́run bá fi ṣe àwọn nǹkan yìí ní haramu ní ìpìnlẹ̀. So àmú bẹ́yẹn. Bákan náà wá ní àrẹ àwọn èyí tó ṣe pé pọ́nbélé nǹkan tẹ́tẹ́ ni wọ́n. Irú ẹ̀ òní Naira Bet tó wà, irú ẹ̀ òní Naija Bet, irú ẹ̀ náà ní kí ni bàbá Ìjẹ̀bú tó a irú eléyìí kò sí tàbí ṣùgbọ́n owó wà ń bẹ̀. Tàbá ní àsìkò tó fi ń pè rẹ̀ ó kéré gidi gan, kò lè kọ rí àwọn kúrò níbi káwọn lọ kírun. A ní èyí tó wà ń bẹ̀ yìí kọ́ tẹ́tẹ́ ẹ̀bẹ̀ ń kọ́. Ẹ tó wá ní àyí táwọn ń ṣe yìí kò sí kankan bẹ̀, kò sí ipé tẹ́tẹ́ nìkan, ṣebí tẹ́tẹ́ ló jẹ́ haram, ṣùgbọ́n ayò táwọn ń ta àwọn ò ṣe kí ni, àwọn ò fi owó lé. A ní eléyìí náà haram ni, nítorí wípé ó kọdí níbi kírun, ó kọdí níbi, àyàfi táwọn nǹkan yìí ò bá kọdí wọn bí ilé lókù. Mo pa ní àgbọ́yé ilé tó lára àgbọ́yé yẹn, òun ni èyí tí Ibn Taymiyyah fi ń ṣàlàyé pé èyí tó jẹ́ haram pọ́nbélé ó jẹ́ haram látara tẹ́tẹ́ ẹbẹ̀. Àwọn èyí tí ó wá kí ń ṣe haram ní pọ́nbélé ibẹ̀, èyí tí ó jẹ́ kó jẹ́ haram òun ni tí àwọn nǹkan wọ̀nyí bá gorí ẹ̀, ó mú ọ̀tá wá, ó tún jẹ́ kí yẹn mọ́ ta tẹ́tẹ́ ń bẹ̀ náà, àbí ó ń jẹ́ kí yẹn mọ́ kọ̀yìn síra àyàn, àbí ó tẹ̀ wá ń kọ díyàn nínú kí ẹ̀rọ kírun. Irú àpẹẹrẹ ilé òní tá ń pè ní ashatranj. Shatranj ni chess ní títa. Chess, mo bá wa tàbá mọ ayò tí wọ́n ń pè ní chess yẹn, ó máa ní àwọn nǹkan tí wọ́n máa ń tò kalẹ̀. So àwọn ilé kò dé bá Ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n Ali radiyallahu anhu òun náà rí eléyìí. Ali nígbà tó rí àwọn tí wọ́n ń ta chess yẹn, ó sọ pé eléyìí ó ní al-maisirul aajim, wípé eléyìí ní tẹ́tẹ́ títí àwọn tí wọ́n kí ń ṣe Lárúbáwá. Fàwá nínú àwọn àfáà tó ṣe ọ̀pọ̀ àwọn àfáà ní nǹkan yìí haram ní kí ìyẹn jìnà sí. Àwa nínú àwọn àfáà míì náà táwọn irú Imamu Shafi'i àtàwọn àfáà míì táwọn ṣàlàyé pé tí ẹ máa ń play chess, ó máa ń jẹ́ kí làákàì kí ó mọ̀ pé bèrèbèrè. Bákan náà ni a tún mọ̀ ràn yẹn lọ́wọ́, àyàn máa lè strategize bí ìyẹn ṣe ń jagun. Fánàbí dẹ̀ sọ pé wà a'iddu lahum mastata'tum, wípé ẹ lọ pèsè kalẹ̀ fún wọn pẹ̀lú àwọn nǹkan tẹ bá ní nínú àwọn nǹkan ogun. So àwọn wá fi ilé ìfẹ́ ti gbé wọlé, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn àfáà ní haramu náà ni, torí pé nǹkan tí wọ́n fi máa ń ṣe shatranj, àwọn nǹkan bí èrè ni wọ́n máa mọ́ tó ẹ pé ẹ wá máa gbé ẹni ilé ní king, ẹ máa gbé ilé ní queen, ẹ máa gbé èrè ẹṣin náà wà bẹ́ẹ̀ pé gbogbo àwọn ilé ó ní ó dà gẹ́gẹ́ bí ẹni pé ìyàn jókòólẹ̀ ti òòṣà ni. Àkọ́kọ́ nìyẹn. So ẹlòmíì wá ní tá bá yọ àwọn ère yìí kó mẹ́ǹkan, tá bá fi àwọn igi ṣe àwọn nǹkan yìí, nǹkan tí ó tún tí yóò lè yọ kúrò mẹ́ ni wípé a mọ̀ kọdíyàn níbi ìrántí Ọlọ́run. Wọ́n ní 1977 wípé wọ́n play irú chess game kan Ní Amẹ́ríkà nígbà náà. Wọ́n ní chess game tó wá play yìí, wọ́n dẹ̀ lò 157 hours. 157 hours ni wọ́n lò lórí géèmù yẹn and 24 seconds. Ẹ wá wo àwọn tó bá fi 157 hours jòkó tí a rí géèmù pé àwọn ọmọ jẹ́ kí làákà ìpé bérébéré. So làákà ìpé béré sí di géèmù, ó wá yọ kó níbi ìrántí Ọlọ́run. Wọ́n pé òun ní kírun. Tàbá sí 157 hours, how many hours ló wà ní ọjọ́ kan? 24 hours. 24 mil làwọn ayọ̀ nínú 157. Ẹ̀hẹ́, ó mí pé wọ́n lò bóyá more than 7 days nídìí géèmù yẹn. So ilé kò sí nǹkan tó mú wájú wípé more than 7 days nídìí géèmù, àbí? Wọ́n ní 6 days. So ẹyẹ tí 24 hours yọ́nú ẹ̀ ṣáà ó dà kó yẹ pé 2 days ni ìyẹn fi play game yẹn, wípé ìyẹn máa play chess fún 2 days, ó wá ní kírun. So irú ilé a sọ pé nǹkan tó bá máa tìyàn sínú haram, wípé nǹkan yẹn náà ni haram ni, kí ẹ jìnà sí, ó wà àwòlá. Ilé ni èyí tí a rí. Dẹ̀nàwárí àwọn àsáàrò àwọn tàbí'un yẹn náà, àwọn tí wọ́n tẹ̀lé Ànábì, nínú àwọn nǹkan táwọn náà sọ lórí eléyìí. A rí títí Ali ta sọ mẹ́yẹn, tàbí Ali sọ wípé àṣẹ̀tranj yẹn ni ìmọ̀ play chess yẹn, maisir al-ajam, ìyẹn ni eré ìtẹ́tẹ́ títa títà àwọn tí wọ́n kí ń ṣe Lárúbáwá. Bákan náà ni a rí tí Imam Malik gbà nínú Muwatta, a rí Sa'id ibn Musayyab, ó ní min maisir alil jahiliya bay'ul hayawan bilahmi bishat wa sha'tayn. Ìpé lára gambu tí àwọn aláìmọ̀kan tí wọ́n máa ń play nígbà náà o ní kí wọ́n ra ẹran bilahmi bishati wa sha'tayn. Wọ́n mú ẹran adìẹ, wọ́n wà náà fi ra àgbò méjì àbí ẹyọ̀kan. Ipé ilé ó wà nínú ìfẹ́ pé wọ́n fi ń ṣe almaisiru náà ní ibẹ̀. So gba àwọn ilé òun wá nìyẹn. Then nínú àwọn ìtí ó wá fara pẹ́ almaisir ṣe pa ní láti ọ̀rọ̀ ayán ní ṣókí, tó ẹ́ pé ìbẹ̀rẹ̀ ní àádúró sí ní ìrọ̀lẹ́, òun ni èyí tí a pè ní almusabakot. Almusabakot yẹn náà ni ìfagagbága. A pé Allah subhanahu wa ta'ala ó ṣe wá lójú kòkòrò ìmọ̀ figagbága nínú ìkanú àyà al-Qur'an, nígbà tó sọ̀rọ̀ nípa ìmọ̀ figagbága tán, àtó sọ̀rọ̀ nípa àwọn ẹni dáadáa tán, wá ní wa fi dhalika falyatanafasul mutanafisun. Bí eléyìí tá a ṣàlàyé yìí o, àwọn tí ó bá máa ṣe gbìyànjú, tí wọ́n máa figagbága pẹ̀lú ara wọn, kí wọ́n máa ṣe ìfigagbága níbi eléyìí. Ẹni pé ìfigagbága nǹkan tó tọ́ nínú ṣẹ̀ríà ni tí ó wà mashru', ẹni pé ìyẹn lè ṣe lágbájá ohun ló náwó yìí, èmi náà dẹ̀ yọwó jáde, èmi náà ná lójú ọ̀nà Ọlọ́run. Tàmẹ̀dù ló náwó yìí, èmi náà ṣe eléyìí, èmi náà ṣe lójú ọ̀nà Ọlọ́run, pé kò sí láìfi níbẹ̀ eléyìí níbi ìfigagbága. Àmọ́ ibi tí láìfi wá wà, òun ni kí bákan náà ni kò sí láìfi níbi pé kí ẹnìkan gbé nǹkan lẹ́ pé nǹkan yìí o, mo gbé lẹ́ o, ẹni tó bá mọ Kùránì ká jùlọ òun la máa fún. Ìfigagbága yẹn kò sí láìfi níbẹ̀. Àbí ẹnìkan gbówó lẹ̀, ó wá ní ẹni tí ó fẹ́ fi ṣe ojú kòkò fún àwọn kéèkéé, fẹ́ fún àwọn mọ́ra, wá ní ẹni tó bá gbàwẹ̀ pé nínú yín o, yóò gba nǹkan yìí, kò sí láìfi níbi ìyẹn. Àmọ́ bí tí láìfi wà, òun ni ká wá ní ìfigagbága yẹn, a wá gbowó lọ́wọ́ gbogbo èèyàn pé gbogbo yín èèyàn 10 ẹ máa dáwó, ẹ bá ti wá dáwó 50,000 50,000, ẹ máa compete, ẹ máa figagbága. Tẹ́ bá wá figagbága yẹn, ẹ máa rí ẹni tó win, ẹni tó win yẹn la máa kó gbowó fún, àbí a máa rí ẹni tó win àti second àti third, àwọn la máa fún lówó. Àwọn yòókù ńkọ́ káwọn káwọ́ wọ́n rí kan mọ̀ lọlé. So a ní eléyìí kò tọ́ nínú ṣẹ̀ríà. So inshallah ibi ni a dúró sí ní ìrọ̀lẹ́, a máa tẹ̀síwájú ní ọ̀la lórí rẹ̀. Kọ́lọ̀wọ̀ àlékẹ́ọlá kó sọ́wájú ọ̀la lọ. So àwọn tá bá ní ìbéèrè. Okay, 1, 2, 3, 4, 5, 6. Ìbéèrè mẹ́fà náà.
Ìbéèrè méjì ní alákọ̀ọ́kọ́ bẹ̀ ní wípé ibi àwọn Chrome browser wa
Okay.
ó láwọn kan tó kọ́ mọ́ gbà kan tó máa ń ní chip.